Àlàáfíà ṣe pàtàkì nínú ìbáṣepọ̀ ẹ̀dá sẹ́dá, láwùjọ, nínú ẹbí, nínú ìjọ Ọlọ́run gan, kítíbíkíbi kí ọmọnìyàn bá ti ọ̀nà ọjà ìbáṣepọ̀, ìbádàpọ̀, ìbárìnpọ̀, àjọṣepọ̀, dídáhùn pọ̀, kété bẹ̀ pátá lè àbùdá àlàáfíà tí yóò jẹ́ òrànwọ́. Bíbélì rí yá wí kí kété ọ̀nìyàn, pàápàá ọní bá ti mọ Kristi Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, kí a sa ipá, kí a lépa àlàáfíà. Kí ò túmọ̀ lílépa, kọ́nìyàn bá lépa, á wá bí nǹkan jẹ́ pé dandan gbọ̀n nù ní wọ́n gbọ́dọ̀ rí. Èsì kọ̀nìyàn wá dẹ̀ ká sèyìn sèyìn. Nínú Hébérù orí 12 ẹsẹ̀ 14, ikọ̀ alépa àlàáfíà pẹ̀lú kété ọ̀nìyàn, kété ọ̀nìyàn. Ó bá ti gbọ́ rí tẹ́lẹ̀ wí èṣù lọ́nìní, lóhùn ọgbà kó bá tí mo ti ṣèṣù ní sí ọ, ikọ̀ alépa àlàáfíà pẹ̀lú rẹ̀. Lùgbà kó bá dẹ̀ tí bá má bùdá èṣù ni, ọmọ èṣù, ọmọ Sátánì, kó fẹ́ mú ìyà hàn dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́, ìwà lépa, ìwà gbìyànjú, ìwà ṣe àápọn, ìwà sáré pé kàlàáfíà kẹ́ ìwà láàárín òun àtẹrẹ̀. Ó wàá ṣiṣẹ́ fún ní o, wàá tábí ọgbọ́n. Ó kì í rà ọ̀pọ̀lọpọ̀ yóò ṣe lè yí bá a sọ pé ohun kékeré bí tí bá lè tẹ̀ á ṣẹlẹ̀, á òun àtọ́nìní, á yọ̀jọ̀ gbélé pọ̀, á yọ̀jọ̀ dáhùn pọ̀, á yọ̀jọ̀ ṣe ohunkóhun pọ̀. Ṣùgbọ́n ìwé mímọ́ wí bà torí pé ọ̀pọ̀lọpọ̀ ra gan kan jẹ́ pé òwà ẹ̀rá múrìn kẹ́ ẹ̀ tẹ́ a lọ́rùn, sì kọ́ jẹ́ pé ó kù díẹ̀ sáká ọ̀dọ̀ ra. Wí iṣẹ́ la gbìyànjú o, àmọ́ra dáko kálukú ra. Wà á mọ́ra dáko ọmọnìkejì rẹ, ọmọnìkejì rẹ náà á dẹ̀ mọ́ra dáko ọ́. Ìwà lépa, ojúṣe ojoojúmọ́ ni, ojúṣe ògbàkúgbà ni pé kọ́ lè gbàgbọ́ kí a lépa àlàáfíà. Wà á lépa àlàáfíà pẹ̀lú ọ̀yà, ọkọ, ọmọ, òbí rẹ nínú ilé. Wà á lépa àlàáfíà lẹ́nu iṣẹ́. Bá ṣùwọ́ lọ̀gá kò jẹ́ gíwá, kó bá mọ̀ lépa àlàáfíà pẹ̀lú àwọn àtẹ̀lé àtàyànlé rẹ. Ẹ̀ sì ṣe kọ́ tá yóò tẹ̀síwájú múlẹ̀ iṣẹ́ ni ká lójú, ká ló tẹ̀síwájú nínú ayẹyẹ. Èyí túmọ̀ sí wípé wà á wá ká, wà á lé, wà á súnmọ́ tipẹ́, tipẹ́, tipẹ́. Bí n kò ṣe pàtàkì lóhùn ọgbà kan bá ti ní oore ọ̀fẹ́ láti lépa àlàáfíà pẹ̀lú kété ọ̀nìyàn, pẹ̀lú kété àwùjọ, pẹ̀lú kété oríṣiríṣi ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà. Ọ lè gbàgbọ́ lọ ẹ́ a o. Ṣùgbọ́n níwọ̀n ìgbà kan bá ti nínú ayé líbe, wà á mú kọ́ra láti lépa àlàáfíà. Kó bá wo Hébérù orí 12 ẹsẹ̀ 14 ni, ẹ dá dárun dúró níbẹ̀. Ikọ̀ bá ti lépa àlàáfíà pẹ̀lú kété ọ̀nìyàn, ẹ àti òwà mímọ́, ọmọ òwà mímọ́ kún. Ẹ lárí séyìí ni, ẹ sọ ní ká yóò rí Ọlọ́run. Ìbéèrè ní rí i pé o, ṣé àlàáfíà àtòdodo, ṣọ́yọ̀ a láre so wà mímọ́? Méjèèjì ni lérè pọ̀ o. Èṣe kọ́nìyàn yára àgbọ̀jẹ̀gẹ́ kẹ́ torí pé o fẹ́ lépa àlàáfíà pẹ̀lú ọmọnìkejì. Ọmọnìkejì ní rí wí o kò á ṣe ká tẹ́ ọn lọ́rùn. Kàn jọ mí ya àlàáfíà ni pé wà á mọ́ sùwé kò fẹ́ ṣekú pa ọmọnìkejì. Wà á mọ́ sùwé ká mú kéó, ká mú kérú àtẹrù, ohun onú, ohun tìjọba, ohun tàgbàgbù, ká mú kó sàpò ọ̀ràrà. Èṣùrù àlàáfíà bí èyí ni kọ́lọ́run ká lépa rẹ̀. Èṣùrù àlàáfíà pé kò kùkù àtìmọ́lẹ̀ kan jákun dàpọ̀. Kan kí a sọ̀rọ̀ Ọlọ́run, kan dẹ̀ kí a sọ̀rọ̀ ṣìgìdì.
Lórúkọ ẹ̀sìn wí ká bá ti pa ọ́ pọ̀ bá a nì, wàá ké sọ́lọ́run tẹ̀rẹ́, wàá dárúkọ Jésù nígbà kan bá ti gbàdúrà. Èmi náà màá ké sọ́lọ́run tèmi, màá dárúkọ Òmórì nígbà mo bá ti gbàdúrà. Kẹtẹra lápapọ̀ àrẹ̀jákùn mẹ́rùn kan ajákùn ṣe àmì àṣẹ Èdùmàrè nínú àdúrà. Èṣùrù àlàáfíà bẹ́ẹ̀ ni o. Èṣùrù àlàáfíà pé kọ̀yà gbọ́rùn rẹ sílẹ̀ kàn gé sọnù. Torí pé wọ́n fẹ́ tẹ́ alárìngbàgbọ́, ìyá alárìnmọ́ Ọlọ́run, wọ́n fẹ́ tẹ́ Ọlọ́run. Ikọ́ alépa àlàáfíà pẹ̀lú kété ọ̀nìyàn. Kọ́ bá kàwé mímọ́, ìwé mímọ́ ṣàlàkalẹ̀ rẹ̀ léra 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 lọ́sẹ̀ lọ́sẹ̀. Ẹ àti wà mímọ́, mo lépa àlàáfíà, kò gbàgbé wà mímọ́. Wẹ̀rẹ̀ yọ ló wà mímọ́ láàrin jọ ní àlàáfíà nínú ayé àti nínú ọkàn rẹ̀. Ohun méjì ni Ọlọ́run fẹ́ kó alépa rẹ̀ o. Wàá mú gbé bá ọmọ ènìyàn gbé lálàáfíà. Wọ́n yí oore yìí sí kọ́, wàá yọ̀ mú yọjú sí òkè ọ̀run. Báà ní ìwé mímọ́ wí o. Ojú lè tẹ orúkọ mi èyí padà. Ọmọ àbálábí tán, ire o.